Ẹ̀yin èèyàn ilé, èwo lẹ ṣe? Ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Bí a ṣe gbọ́ o, wọ́n ní kábíyèsí, wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí pull curtain àwọn olórí. Gbogbo curtain tó wà nínú palace, èyí tó jẹ́ pé ó wà ní yàrá àwọn olórí, wọ́n ní gbogbo ẹ̀ ni wọ́n ń pull o. Wọ́n ní nítorí pé wọ́n fẹ́ change the whole curtain tó wà nínú palace nítorí arrival Queen Naomi láti padà wá sí inú palace. Ẹ̀yin èèyàn lé, ẹ mọ̀ pé látijọ́ yìí ní kábíyèsí ti wà lẹ́nu ọ̀rọ̀ yìí tí wọ́n ra lé fún àwọn olórí pé kí wọ́n move lọ, tí àwọn olórí yarí tí wọ́n láwọn ò ní lọ. Ṣùgbọ́n right now, wọ́n ní kábíyèsí ní àsìkò ti tó nítorí wọ́n ti parí ọdún Olókun èyí tí wọ́n ń ṣe. Wọ́n ní àwọn olórí ní láti move lọ sí ilé èyí tí àwọn rà fún wọn, pé ibẹ̀ ni kí wọ́n lọ. Ẹ mọ̀ pé recently la gbọ́ pé wọ́n ti tó gbogbo àwọn mọ́tò wọn. In fact gan, wọ́n ní ibi tí wọ́n ń park sí, garage wọn tó ń park sí, wọ́n ní wọ́n ti yọ gbogbo ẹ̀ nínú palace. So ẹ jẹ́ ká jọ wọ inú gist tèmi.
Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín. Adúpẹ́, adúpẹ́, atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, ten like, ten share. Adúpẹ́, adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Orúkọ mi ni Mashola, kò yí padà. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist, ẹ máa rí. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert lọ́lọ́kan òjọ̀kan lórí channel yìí. Ẹ kàn sí wa ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o. Ọlọ́run Elédùmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o. Òkè òkè ní ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé.
Ẹ̀yin èèyàn lé, wọ́n ní gbogbo curtain ní àwọn olórí òun ní kábíyèsí ti yọ ọ́ pé kán kó ẹrù wọn, kí wọ́n gba ilé tí àwọn provide fún wọn láti máa gbé lọ, wípé ibẹ̀ làwọn fẹ́ kán wà. Wọ́n ní gbogbo blinds, curtain blinds ni wọ́n fẹ́ change nínú palace. Wọ́n fẹ́ tún gbogbo palace ṣe, wọ́n fẹ́ tún decorate. Wọ́n ní nǹkan tí Queen Naomi fẹ́ nìyẹn. Ẹ rántí ìgbà tí Queen Naomi kúrò nínú palace, àǹtí wa M pẹ̀lú R, wọ́n pa ìmọ̀ pọ̀. Wọ́n lọ ra curtain, wọ́n change gbogbo palace, gbogbo àwọn nǹkan tí Queen Naomi ti ṣe, wọ́n dash everybody. Gbogbo ẹ̀ ni wọ́n fún àwọn ayaba. Ṣùgbọ́n nísìnyí, wọ́n ní Queen Naomi fẹ́ renovate inú palace yẹn. Ẹ mọ̀ pé Dr. Elizabeth, ìgbà tán dé náà, change gbogbo àwọn kinní, àwọn oríṣiríṣi àwọn nǹkan tí wọ́n ṣe, wọ́n tún ṣe. Ṣùgbọ́n nísìnyí, wọ́n ní gbogbo blinds yẹn, wọ́n ní wọ́n fẹ́ change everything, kán reorganize inú palace yẹn sí taste Queen Naomi, ìyàwó ẹlẹ́sẹ̀ osùn. Wọ́n fẹ́ tún gbogbo ẹ̀ ṣe sí taste wọn, ẹ̀yin ará ilé. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn obìnrin la mọ létò, àwọn ọkùnrin wọ́n kàn ń try ni. Àwọn obìnrin gangan, àwa la mọ létò, àwa la fẹ́. Bí ilé wa bá ṣe rí, àwa la fẹ́. Bí a bá ṣe fẹ́ gbé nǹkan wa sí, àwa la fẹ́ gbé síbẹ̀. So nísìnyí, wọ́n ní wọ́n ti order àwọn curtain yẹn, gbogbo àwọn furnitures, everything. Kì í ṣe pé wọ́n máa change furniture, curtain náà máa change o. But gbogbo àwọn furnitures tán níbẹ̀, a lè bá àwọn curtains yìí, a lè bá mu. Ṣó ti yé yín, ẹ̀yin ará ilé? And ìgbésẹ̀ tí wọ́n ń gbé nísìnyí nìyẹn. So wọ́n ní wọ́n ti yọ gbogbo àwọn curtains àwọn olórí, wọ́n ní kábíyèsí ní kán move ẹrù wọn lọ sí ilé èyí tí àwọn rà fún wọn pé wọ́n ti ṣe ọdún Olókun tán, àwọn ò fẹ́ wọn nínú palace nítorí ìyá Tadéníkàwò wọ́n ti ń palẹ̀mọ́ láti wọ inú palace. Ẹ̀yin èèyàn lé, kì í ṣe nǹkan kékeré o. Allegedly bá ṣe gbọ́ ni o.
Ìgbà tí a gbọ́ wípé àǹtí wa M àti R tí wọ́n bẹ̀rẹ̀ sí dash àwọn ayaba ní gbogbo àwọn nǹkan tó wà nínú palace tẹ́lẹ̀ tí wọ́n lọ order míì. Wọ́n ní wọ́n order míì, wọ́n ní China, wọ́n order míì láti China. Wọ́n bẹ̀rẹ̀ sí tún gbogbo palace tò, wọ́n bẹ̀rẹ̀ sí tún ṣe. Ṣé ẹ mọ̀ pé àwọn ò lè ever rí pé kábíyèsí lè ní kán kúrò nínú palace, torí àwọn ti rí pé àwọn ò níbi kankan táwọn máa lọ nínú palace. Ẹ wo bí gbogbo ẹ̀ ṣe wá rí nísìnyí. Kábíyèsí ní kán move lọ sí ilé táwọn rà fún wọn, kán lọ máa gbé bẹ̀. Ọ̀rọ̀ yẹn lágbára because wọ́n bá kábíyèsí jà lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n tọkọ láṣẹ, nǹkan tọkọ èèyàn bá sọ fún èèyàn náà ni abẹ́gẹ́. Kò sí ìyàwó tó máa gbọ́kọ lẹ́nu. Ìyẹn ìyàwó tó bá yẹ kó fẹ́ àlùbáríkà o, tó bá fẹ́ ìfọ̀kànbalẹ̀ o, ó ní láti gbọ́ràn sọ́kọ ẹ̀ lẹ́nu náà ni. So nǹkan tá à ń gbọ́ nísìnyí ni pé gbogbo àwọn curtains yẹn, wọ́n ti order ẹ̀. So tá a bá tún gbọ́ update lórí gbogbo àwọn ọ̀rọ̀ yìí, a máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún àdúrótì yín lórí channel, fún ìfẹ́, fún gbogbo bẹ́ẹ̀ ṣe ń subscribe, ten like, ten share. Ọlọ́run Elédùmarè á bá mi gbọ́wọ́ yín sókè o. Ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí o. Òkè òkè ní ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Please share this video, like and subscribe. God bless you all.